Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá tiwa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá tiwa. Bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, Jésù ni bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ni bàbá wa. Àmín lórúkọ Jésù. Psalm 68, verse 4 and 5. Psalm 68, verse 4 and 5. Ẹ kọrin sí Ọlọ́run, ẹ kọrin ìyìn sí orúkọ rẹ̀. Ẹ la ọ̀nà fún ẹni tí ń ré kọjá ní aginjù nípa Jah orúkọ rẹ̀, kí ẹ sì máa yọ̀ níwájú rẹ̀. Bàbá àwọn aláìní baba àti onídàájọ́ àwọn opó ni Ọlọ́run ní ibùjókòó rẹ̀ mímọ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo àwa tí a ṣetán ní ọjọ́ tuntun láti kọrin ayọ̀, láti fi ayọ̀ àti ọkàn pípé kọrin sí Ọlọ́run, torí pé Ọlọ́run jẹ́ bàbá fún wa. Jésù Kristi wípé bàbá wa tí ń bẹ ní ọ̀run, kì í ṣe bàbá Jésù nìkan, bàbá gbogbo wa. Gbogbo àwa tí a ṣetán láti kọrin ìyìn, láti fi ìyìn lógo fún oore rẹ̀, fún títóbi rẹ̀, fún ọlá rẹ̀, fún agbára rẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè níbi tí a wà, ká dúpẹ́ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Bàbá, mo dúpẹ́ pé o kà mí mọ́ àwọn tí ó máa kọrin ayọ̀ ní àárọ̀ yìí. Ó jẹ́ kí n wà níbi tí wọ́n ti ń kọrin ẹkún, tí wọ́n ti ń kọrin ìbànújẹ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, bàbá, bàbá àgbàlagbà, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, a dúpẹ́ pé o kà wá mọ́ alààyè. Ó jẹ́ kó ṣeéṣe fún wa ní ọjọ́ tuntun láti wá fi orin ìyìn, orin ògo. Àwa níbi láti ń kọrin ẹkún, àwa níbi láti ń kọrin ọ̀fọ̀, àwa níbi láti ń kọrin ìbànújẹ́. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a fi ọpẹ́ fún ọ fún ọjọ́ tuntun, ọjọ́ ayọ̀, fún oṣù tuntun, oṣù ayọ̀, fún gbogbo ohun tí ìwọ Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé wa nínú oṣù tuntun yìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, pé àkàwá yẹ ní àárọ̀ yìí láti lè wá yìn ọ́ lógo, torí pé ìwọ ni bàbá fún gbogbo aláìní bàbá, ìwọ ni ọkọ fún gbogbo opó ayé, ìwọ ni Ọlọ́run alágbára nípa títóbi orúkọ rẹ, èyí tó fi gbé àwọn ọmọ rẹ níjà ní aginjù ní ọjọ́ wọn ni, torí pé ó tún ti bẹ̀rẹ̀ sí gbé àwa náà níjà ní oṣù tuntun, ní ọ̀sẹ̀ tuntun, ní ọjọ́ tuntun yìí. Arúgbó ọjọ́, ògo ni forúkọ rẹ. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa, orin ìyìn wa, gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́ ìsìn wa, Olúwa tẹ́wọ́ gbà, kí o fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Ká ó máa yìn ọ́ títí ayé lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, tó ló jẹ́ ọkọ fún gbogbo opó, ó jẹ́ bàbá fún aláìní bàbá, ó jẹ́ alágbára fún àwọn ẹni tí ò ní agbára, tí ò ní ipá, torí yóò tún dáhùn orúkọ rẹ̀, yóò ṣiṣẹ́ rẹ̀ nínú ayé wa ní ọjọ́ tuntun yìí. Gbogbo bí tí a wà ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká gbóhùn wa sókè, ká fi ọpẹ́ àti ìyìn fún bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí ọba àwọn ọba. Thank you, Jesus. Thank you, Jesus.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ká tó dá ayé lẹ́yìn tiwa, Ká tó dá ọ̀run lẹ́tí ìjọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run bàbá, ẹ̀yin máa lọ́lọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìwọ ni o alágbàwí ẹ̀dá, ká tó dáyé má lẹ́tí ìjọba, ẹ̀yin máa ní o aláàbò tiwa, ká tó dá ọ̀run máa lẹ́tí ń jọba. Ìwọ ni o Ọlọ́run o Elédùmarè ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run Elédùmarè alágbára, ká tó dáyé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ́tí ń jọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, bí a sùn lálẹ́ o, bí a jí lówùrọ̀, ìyìn rẹ o bàbá kò mà ní tán lẹ́nu wa, ìyìn rẹ o bàbá kò mà ní tán lẹ́nu wa, bí a sùn lálẹ́ o, bí a jí o sí mọ́lẹ̀ àlàyé, bí a sùn láṣálẹ́, bí a bá jí lówùrọ̀, ìyìn rẹ o bàbá wa kò mà ní tán lẹ́nu wa, ìyìn rẹ o bàbá kò ní tán lẹ́nu wa. Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá ga. Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá ga. Fún dídá tó dá wa sí, fún ìkẹ́ ìgẹ̀rẹ́ bàbá, fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú ó ṣe. Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá. Ó gbé òkúta kúrò lẹ́nu bodè ayé wa, ọba aláránṣe ẹ̀dá, Ọlọ́run wa ò dá sákì. Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá ga. Orin yìí, orin ògo, orin ayọ̀ la ó fi gbé bàbá ga. Báwa ò bá lè dúpẹ́, àjẹpáwa ò more. Báwa ò bá lè dúpẹ́, àjẹpáwa ò more.
Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìbàrà kiri. Báwa ò bá lè dúpẹ́, àjẹpáwa ò mòrè. Báwa ò bá lè jó, àjẹpáwa ò mòrè. Báwa ò bá lè juwọ́, àjẹpáwa ò mòrè. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ mà ló ń ṣe fáìbàràkà. Báwa ò bá lè dúpẹ́, àjẹpáwa ò mòrè. Hallelujah, hallelujah, hallelujah. Mi sí Ọlọ́run wa. Hallelujah, hallelujah, hallelujah. Mi. Hallelujah tí wọ́n ń ké. Hallelujah sọlọ́run wa. Hallelujah. Mi. Tí wọ́n ń kọ lọ́run. Hallelujah, hallelujah, hallelujah. Mi sí aláàbò wa. Hallelujah. Ọba tó ń gbàdúrà. Hallelujah, hallelujah. Mi. Hallelujah, hallelujah, hallelujah. Àmín. Àmín Jésù.
Hallelujah. Hallelujah. Àlàyé kọrin sí ọba àwọn ọba. Hallelujah. Àmín. Hallelujah. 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 Amen. Sí ọba àwọn ọba, Ọlọ́run tó ti ràn wá lọ́wọ́ ní àtẹ̀yìnwá, tó tún ti rán ìrànlọ́wọ́ sí wa nínú àdúrà ní àárọ̀ yìí. Ẹni Ọlọ́run tí ń gbé inú àwọn ọ̀run, bàbá wa tí ń bẹ ní ọ̀run, mo dúpẹ́ pé mi ò máa kọ orin ìbànújẹ́, mo tún lè kọ orin hallelujah, mo lè mú ẹ̀jẹ̀ mi ṣẹ́. Ayérayé ò ṣe àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá mi tí ń bẹ ní ọ̀run. Bàbá, mo dúpẹ́ pé mo tún lè kọ orin hallelujah, mo lè yìn ọ́ lógo, a lè kọrin bí wọ́n ṣe ń kọrin ní ìtẹ́ mímọ́ ní ọ̀run. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, Olúwa ò ṣe, mo lè kọrin hallelujah, mo jẹ́ alààyè. Gbogbo àwọn ọmọ rẹ tó kó kọ̀nẹ́ẹ̀tì mọ́ wa ní àárọ̀ yìí, a lè kọrin hallelujah. A ò torí ènìyàn kankan máa kọrin ọ̀rọ̀ ọ̀fọ̀, a kọrin ikú. Olúwa ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe, lórúkọ Jésù Olúwa wa. Nítorí ìṣẹ́gun ń bẹ nínú orin hallelujah, ìṣẹ́gun ń bẹ nínú ìyìn, ìṣẹ́gun ń bẹ nínú àdúrà, ìṣẹ́gun ń bẹ nínú fellowship pẹ̀lú Ọlọ́run. Fún ìṣẹ́gun ńlá tí ó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, fún ìṣẹ́gun ńlá tí ó jẹ́ tiwa ní àárọ̀ yìí, ìṣẹ́gun tí ó jẹ́ ti ìdílé wa, torí pé a tún ti wá láti wá wá ojú rẹ.
Ayérayé, gba ọpẹ́ wa, gba ìyìn wa fún àwọn áńgẹ́lì ológun tó ti rán sí àárín wa, àwọn áńgẹ́lì ìyìn, àwọn áńgẹ́lì tí ó mú ìròyìn ayọ̀ wá tó ti rán sí àárín wa láti mú ìròyìn ayọ̀ wá fún wa. Ọlọ́run, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Tí a bá wo kù ọ̀sẹ̀ kan báyìí, èyí tí a ó fi bọ́ sínú ọdún àjíǹde, tí àwẹ̀ àti àdúrà wa tí yóò fi wá sí ìparí, ẹ jẹ́ ká lọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ láti wá ọ, láti gbàwẹ̀, láti gbàdúrà. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ láti wá ọ, láti gbàwẹ̀, láti gbàdúrà. Mo dúpẹ́ fún àwọn ẹ̀bùn rere tó ti pa láṣẹ pé kí a fún mi níwọ̀n tó kù tí àwẹ̀ àti àdúrà yóò parí ní ọjọ́ tuntun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ní ènìyàn kò lè rí ohunkóhun gbà bí ó ṣe wípé a fi fún láti òkè wá. Ọlọ́run tó fi agbára fún mi, Ọlọ́run tó ń ràn wá lọ́wọ́ lójoojúmọ́ láti lè borí ìdánwò má lè gbààwẹ̀, Ọlọ́run tó fún wa ní agbára, Ọlọ́run tó ń fún wa ní ẹ̀rí, Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú ayé wa. Ògo ni fún orúkọ mímọ́ rẹ fún gbogbo ọ̀sẹ̀ tí a ti lò nínú àwẹ̀ àti àdúrà ẹ̀, fún ọ̀sẹ̀ tó parí, fún ìyanu ìparí. Olúwa, gba ọpẹ́ wa fún ìṣẹ́gun, fún ìdáǹdè, fún ìtúsílẹ̀, fún ọwọ́ agbára rẹ tó ti ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tí ó máa ṣiṣẹ́. Yáìlì kúpà síndàyà. Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá wo Psalm 68. A fẹ́ yára gba àdúrà kíákíá. Psalm 68. Jẹ́ ká wo láti ẹsẹ̀ kìíní. Kí Ọlọ́run kí ó dìde, kí Ọlọ́run kí ó dìde ní kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú kí wọ́n kí ó sá lọ kúrò níwájú rẹ̀. Bí èéfín ti ń fẹ́ lọ, bẹ́ẹ̀ ni kí ó fẹ́ wọn lọ. Bí idà ti ń jó níwájú iná, bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kí ó ṣègbé níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí inú àwọn olódodo kí ó dùn, kí wọn kí ó máa yọ̀ níwájú Ọlọ́run, nítorí kí wọn kí ó yọ̀ gidigidi. Ẹ kọ orin sí Ọlọ́run, ẹ kọrin ìyìn sí orúkọ rẹ̀. Ẹ la ọ̀nà fún ẹni tí ń ré kọjá ní aginjù nípa já orúkọ rẹ̀, kí ẹ sì máa yọ̀ níwájú rẹ̀. Bàbá àwọn aláìní bàbá àti onídàájọ́ àwọn opó ni Ọlọ́run ní ibùjókòó mímọ́ rẹ̀. Ọlọ́run mú ẹni òfò jókòó nínú ilé, ó mú àwọn tí a dè ní ẹ̀wọ̀n jáde wá sí ìrora, ṣùgbọ́n àwọn ọlọ́tẹ̀ ní ń gbé inú ilẹ̀ gbígbẹ. Ọlọ́run, nígbà tí ìwọ jáde lọ níwájú àwọn ènìyàn rẹ, nígbà tí ìwọ ń rìn lọ láàrin aginjù, ilẹ̀ mì, ọ̀run bọ́ sílẹ̀ níwájú Ọlọ́run, àní Sinai tìkálára rẹ̀ mì níwájú Ọlọ́run Ísírẹ́lì. Verse 9 yẹn náà ni a ó ti dúró. Ọlọ́run, ìwọ ni ó rán ọ̀pọ̀lọpọ̀ òjò sí ilẹ̀ ìní rẹ, nígbà tí ó rẹ̀ tán, ìwọ tù ú lára. Ohun kan ni a mọ Ọlọ́run sí ní ibùjókòó rẹ̀, pé alágbára ni, pé Ọlọ́run aláàánú ni, bàbá ni fún aláìní bàbá, onídàájọ́ gbogbo ayé ni, especially àwọn opó tí wọ́n ní alágbọ̀rọ̀dùn. Ọlọ́run tó máa ń gbani ni. Ó ní nígbà tí ó rẹ ohun ìní rẹ̀, tó rẹ àwọn ọmọ Ísírẹ́lì nínú ìrìn àjò wọn, wọ́n ké pe Ọlọ́run wípé Olúwa dìde. Bí wọ́n bá ti ń tẹ̀ síwájú, wọ́n máa wípé Olúwa dìde. Ìdí wo ni Ọlọ́run ṣe láti dìde? Torí ìrìn àjò wọn ó kún fún ìpèníjà lọ́pọ̀lọpọ̀. Ìrìn àjò wọn ó kún fún ogun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò tiwa náà ní ọjọ́ tuntun yìí. Bẹ́ẹ̀ ni ìrìn àjò gbogbo ọmọ Ọlọ́run ó kún fún ìpèníjà, ó kún fún ìpèníjà ní ojú ọ̀nà. Àwọn ènìyàn búburú ń bẹ lójú ọ̀nà wa, àwọn ẹ̀mí búburú ń bẹ, àwọn ìṣẹ̀lẹ̀ búburú ń bẹ. Ṣùgbọ́n bí a tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ tuntun yìí, tá a sì tún bẹ̀rẹ̀ ìrìn àjò oṣù tuntun yìí, Olúwa Ọlọ́run tó ń jẹ́ èmi ni, Ọlọ́run tó ń jẹ́ Já, alágbára láyé àti lọ́run, Òun náà ni a fẹ́ gbé ìrìn àjò ayé wa lé lọ́wọ́. Òun náà la fẹ́ gbé ìrìn àjò ohun tó ń lọ nínú ayé lé lọ́wọ́, torí pé òun ló ní ayé àti ọ̀run. Ọlọ́run tó kún fún ẹ̀rù. Sinai tìkálára rẹ̀, òkè Sinai bó ti tóbi tó, bó ti ní agbára tó, ó rí Ọlọ́run Ísírẹ́lì nínú àgọ́ wọn. Bíbélì wípé Sinai tìkálára rẹ̀ ó mì níwájú Ọlọ́run Ísírẹ́lì. Ó ní Ọlọ́run, ìwọ ni ó rán ọ̀pọ̀lọpọ̀ òjò sí ilẹ̀ ìní rẹ, nígbà tí ó rẹ̀ ẹ́ tán, ìwọ tù lára. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, ìrìn àjò ayé wa, bóyá ó rẹ̀ wá, bóyá ó sú wa, bóyá ń parapòrò, ṣùgbọ́n ní àsìkò yìí, a fẹ́ gbàgbára kún agbára, kó má bàa sú wa, kó má bàa rẹ̀ wá. Ní jẹ́ kí Ọlọ́run kó dìde. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní àárọ̀ yìí. Níwọ̀n ìgbà tó o bá ti kì í ṣe ọlọ́tẹ̀ sí Ọlọ́run, Bíbélì wípé ilẹ̀ gbígbẹ nílé àwọn ọlọ́tẹ̀. Ẹni tó bá ń ṣọ̀tẹ̀ sí Ọlọ́run, ẹni tó bá ń ṣọ̀tẹ̀ sí ìfẹ́ Ọlọ́run, ilẹ̀ gbígbẹ ni wọ́n máa ń gbé, ilẹ̀ aṣálẹ̀, ibi tí wọ́n ti ní gbọ́ kíkú òjò débi pé wọ́n gbọ́ pé ìbùkún ń sọ̀kalẹ̀. Má jẹ́ ọlọ́tẹ̀, má jẹ́ olódì sí Ọlọ́run, bá Ọlọ́run làjà, kó sì lè bá ìwọ náà làjà. Jésù Kristi pé mo dúró sí ẹnu ọ̀nà ọkàn rẹ, èmi ń kan ilẹ̀kùn, tí ìwọ bá ṣí ilẹ̀kùn, àti èmi àti bàbá mi a ó wọlé, a ó wà bá ọ pé. Gbogbo àwa tí a ṣetán fún kí ọ̀run kó gbé wa níjà, tí a gbàgbọ́ wípé bàbá fún aláìní bàbá ni, pé bàbá wa ti ń bẹ ní ọ̀run ni, pé nínú ìrìn àjò àti ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé, tí a bá tún ké pé yóò tún dá wa lóhùn ní àárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ ní bàbá mi ti ń bẹ ní ọ̀run, ohun tí ò ní jẹ́ ó dá mi lóhùn tí n bá ké pè ọ́, ẹ̀ṣẹ̀ ni à ń pè é. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù mú ẹ̀ṣẹ̀ mi kúrò, kí o sì dárí àìṣedéédéé mi jì mí, lórí mo mọ̀ pé tí n bá ké pè ọ́, ìwọ ó dá mi lóhùn. Ẹ̀ṣẹ̀ tèmi, ẹ̀ṣẹ̀ tìran àti orílẹ̀-èdè mi, ẹ̀ṣẹ̀ tí ó ní jẹ́ kó gbọ́ igbe ẹ̀bẹ̀ mi ní àárọ̀ yìí, fi ẹ̀jẹ̀ Jésù mú kúrò ní ayé mi, kí n sì rí ìdáríjì gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Aṣáà ti kọ́ wípé tí n bá gba ẹ̀ṣẹ̀ ní ààyè nínú ọkàn mi, Ọlọ́run kò ní gbọ́ tèmi. Olúwa, ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ ó gbọ́ tiwa ní àárọ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó lè máa rí, Olúwa bẹ̀bẹ̀ ní àárọ̀ yìí fún àánú àti ìdáríjì. Olúwa ṣàánú fún mi, dáríjì mi, mú ẹ̀ṣẹ̀ kúrò ní ojú ọ̀nà mi, ohun tí ò ní jẹ́ kó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, torí mo wá pàdé rẹ fún ìdáǹdè àti ìtúsílẹ̀ àti ìrànlọ́wọ́. Ó ní mo mọ̀ pé ní ọjọ́ tí n bá ké pè ọ́, ìwọ Ọlọ́run yóò dá mi lóhùn, àwọn ọ̀tá mi yóò sì pẹ̀yìn dà. Eléyìí ni ó dá mi lójú. Ẹ̀ṣẹ̀ tó lè fa ìdáhùn, Olúwa ṣàánú fún ayé, ṣàánú fún wa. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi fi fọ ẹ̀ṣẹ̀ mi nù, fi ẹ̀jẹ̀ Jésù fọ ẹ̀ṣẹ̀ wa nù, fi ẹ̀jẹ̀ Jésù fi fọ ayé wa, fi fọ ìdílé wa ní àárọ̀ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa fi fọ ayé wa bá a ti ń lọ nínú àdúrà àti àárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi fọ̀ wá mọ́, wẹ̀ wá ní àwẹ̀ mọ́, sọ wá di ọmọ Ọlọ́run. Kó gbọ́, kó gbà, kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀ pé dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìwọ ìjì tó ń jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìjì tó ń jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìjì tó ń jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìjì tó ń jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, dáwọ́ dúró, ìjì tó ń jà nínú ayé o, dáwọ́ dúró lórúkọ Jésù ni mo pa á láṣẹ. Dáwọ́ dúró, dáwọ́ dúró. Ẹ kígbe sí ọba àwọn ọba, ẹni jẹ́ kí Olúwa kí ó dìde, kí gbogbo ìjì tó ń jà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, jẹ́ kí Olúwa kó dìde pẹ̀lú agbára àánú rẹ̀, jẹ́ kí Olúwa kó dìde pẹ̀lú májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí gbogbo ìjì tó ń jà nínú ayé, ìjì tó ń jà ní orílẹ̀-èdè ibi tí mo wà, ìjì tó ń jà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, kó dáwọ́ dúró, kó dáwọ́ dúró, kó dáwọ́ dúró. Ẹ gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́ àti kọ ìwé rẹ̀ wípé nínú ohun gbogbo, nígbà tó le tí ó le nínú ìrìn àjò, jẹ́ kí Olúwa kí ó dìde. Olúwa dìde kí gbogbo ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ nínú ayé, Olúwa dìde kí ìjì náà kó dáwọ́ dúró. Olúwa dìde kí ìjì náà kó dáwọ́ dúró. Olúwa dìde bó ṣe dìde fún àwọn ọmọ Ísírẹ́lì nínú ìrìn àjò wọn ní aginjù, nínú ìjì, nínú aginjù, nínú òkun pupa, nínú ohun gbogbo tí wọ́n là kọjá. Wọ́n la ogun kọjá, wọ́n la idà kọjá, wọ́n la àrùn kọjá, wọ́n á sì kígbe pé jẹ́ kí Olúwa kó dìde. Ọlọ́run àánú o, bàbá mi tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá fún aláìní bàbá, dìde kí gbogbo ìjì tó ń jà kó dáwọ́ dúró. Ìjì àjàkálẹ̀ àrùn kó dáwọ́ dúró lórúkọ Jésù. Ìjì àìsàn kó dáwọ́ dúró lórúkọ Jésù. Gbogbo ìjì tó ń jà, ìjì ìbínú rẹ Olúwa, jẹ́ kí ìjì kí ó dáwọ́ dúró. Olúwa Ọlọ́run àánú, bàbá fún aláìní bàbá, bàbá ọmọ ló ń gba ọmọ, bàbá wa tí ń bẹ ní ọ̀run, dìde kí gbogbo ìjì oṣù kẹrin kó dáwọ́ dúró, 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 kó dáwọ́ dúró lórúkọ Jésù Kristi. Ó ṣe pàtàkì kí àwa ọmọ Ọlọ́run kí a kígbe sí bàbá wa, kí a pè é lórúkọ tó ń jẹ́ Abba Father, bàbá wa tí ń bẹ ní ọ̀run. Kígbe ní àárọ̀ yìí, Olúwa dìde kí ìjì tó ń jà nínú ìjì á máa jà nínú ayé ọmọ ẹlòmíràn, ìjì tí ò lè bá ẹnì kankan sọ, ìjì tó kàn ṣàkíyèsí lójijì, ìjì tí ó bímọ ọmọ náà, ìjì tó ti ń jà tipẹ́. Ẹ kígbe nínú àdúrà sí Ọlọ́run, bàbá fún aláìní bàbá, Ọlọ́run tí ń jẹ́ jà, Olúwa dìde kí ìjì tó ń jà lórí iṣẹ́ mi, lórí ọmọ mi, kí ìjì náà kó dáwọ́ dúró. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ àti kọ́ wípé jẹ́ kí Olúwa kó dìde, kí Ọlọ́run kó dìde, kí gbogbo ìjì tó ń jà nínú ilé mi, gbàdúrà, ìjì tó ń jà nínú iṣẹ́ mi, ìjì tó ń jà nínú ayé ọmọ mi, ìjì tó ń jà nínú iṣẹ́ mi, nínú ìpè mi, gbogbo ìjì oṣù kẹrin, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró. Ìjì wo náà ni kó wá victimize wa nínú oṣù kẹrin? Ìjì wo ló ń jà káàkiri àgbáláyé? Torí pé ẹni ìyàsọ́tọ̀ ọmọ Ọlọ́run ni àwa ṣe. Gbogbo ìjì oṣù kẹrin, ẹ fẹ́ dànù, ẹ kù dànù. Ìjì tán ni ó jà lórí ìgbéyàwó, ìjì tán ni kó jà nínú ilé àwọn ọmọ Ọlọ́run, ìjì tán rán sí ayé rẹ, ìjì tán rán sí ayé mi, gbogbo ìjì àìsàn, gbogbo ìjì wàhálà, ẹ̀yin ìjì oṣù kẹrin, àti kọ́ wípé jẹ́ kí Ọlọ́run kó dìde. Gbogbo ìjì àjàkálẹ̀ àrùn, gbogbo ìjì wàhálà, ìjì tó ń jà náà dáwọ́ dúró lórúkọ Jésù Kristi, dáwọ́ dúró. Ìjì nínú ayé ọmọ rẹ, ìjì nínú ayé ọmọ mi, ìjì tán ní kó wá jà ọ́, ìjì tán ní kó wá jà mí, gbogbo ìjì oṣù kẹrin, èèmà sún ayé máa ṣe ń dàyà, jẹ́ kí Olúwa kó dìde, kí gbogbo ìjì ayé wa kó dáwọ́ dúró. Ó tó gẹ́. Ìjì tó já ayé rẹ dòní, ìjì tó já ayé mi dòní, ìjì tó ń já ayé àwọn ọmọ ọwọ́ wa, ìjì tó ń já ayé àwọn ọmọ wa, ìjì tó ń já àkọ́bí, ìjì tó ń já àbígbẹ̀yìn, ìjì tó ń já ọmọkùnrin wa, ìjì tó ń já ayé wa, ìjì tó ń já ìgbéyàwó, ìjì tó ń já ìdílé wa, gbogbo ìjì àṣetì lórí ìwé ìgbélú, àdúró lòdì sí ní orúkọ Jésù. Ní oṣù kẹrin yìí, gbogbo ìjì ẹ dáwọ́ dúró. A kọ wípé jẹ́ kí Olúwa kó dìde. Nígbà tí Olúwa dìde, Òkè Síónì tìka lára rẹ̀, bó ti ga tó, bó ti lágbára tó, ó mì tìtìtìtì, ó kúrò lọ́nà fún ọba àwọn ọba. Jẹ́ kí Olúwa kó dìde nípasẹ̀ àánú rẹ̀. Jẹ́ kí Olúwa kó dìde nípasẹ̀ agbára ìgbéníjà rẹ̀. Jẹ́ kí Olúwa kó dìde nítorí májẹ̀mú yéé máa ṣèkéríà. Májẹ̀mú gbéra kó dìde. Ọlọ́run májẹ̀mú dìde lọ́run. Májẹ̀mú gbéra kó dìde. Ọlọ́run májẹ̀mú wá dìde. Májẹ̀mú gbéra kó dìde. Wọ́n máa síndàyà kúrí máa síndàyà. Ìjì wo náà ni kó wá gbé ọ lọ nínú oṣù kẹrin yìí? Ìjì wo ni wọ́n ti pinnu láti fi ja ọmọ wa? Ìjì wo ni wọ́n ti pinnu láti fi ja iṣẹ́ wa? Ìjì wo náà ti pinnu lẹ́nu iṣẹ́ rẹ? Ìjì wo náà ti pinnu lórí ètò ìṣúná owó wa? Ìjì wo ni a ti kọ́ pé yóò jà ní oṣù kẹrin? Máa ní kúlímàsíndà. Jẹ́ kí Ọlọ́run kó dìde, kó darapọ̀ mọ́ ayé wa, kí Ọlọ́run kó darapọ̀ mọ́ ìdílé wa. Gbogbo ìjì oṣù kẹrin kó máa fẹ́ dànù, kó máa fẹ́ dànù kúrò lọ́dọ̀ wa, kúrò láàrin wa, kúrò lágbègbè wa. Ìjì àìsàn, ìjì àjàkálẹ̀ àrùn, gbogbo ìjì oṣù kẹrin, ẹ dáwọ́ dúró lórúkọ Jésù. Ẹ dáwọ́ dúró. Ìjì ayé rẹ, ìjì ìgbéyàwó rẹ, ìjì ẹnu iṣẹ́, ìjì lórí àwọn ọmọ, gbogbo ìjì, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró ní Olúwa wí. Ẹ dáwọ́ dúró ní àṣẹ Kristi. Ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró. Ìjì tó ń bá yí, ìjì àìlọ́mọ, gbogbo ìjì tó ń ja ìdílé wa, ẹ dáwọ́ dúró. Ìjì ọlọ́jọ́ tó ti pẹ́, májẹ̀mú ìkorò, májẹ̀mú àṣetì, májẹ̀mú àmúbọ́, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró, ẹ dáwọ́ dúró. Ìjì àjàkálẹ̀ àrùn kò dáwọ́ dúró nípasẹ̀ agbára Ọlọ́run tó ní ayé, tó ní ọ̀run, tí à ń pè ní Jah. Ìjì kò dáwọ́ dúró lórúkọ Jésù.